Ní kejì o.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò alálùbáríkà sí oníkejì.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò tán fi tọrọ ètò tún ti dọ́dẹ o.
Ètò tí ó là fi jọ tí ó là fi wé.
Kò lábùkù kò lábàwọ́n ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Kò lábùkù kò lábàwọ́n ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lú o.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lú o.
Nínú ètò.
Tẹ́tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Nínú ètò.
Tẹ́tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Quadri.
Hamzat ló ń.
DJ Babji.
Ọ̀hìn.
Ah, níbo la tó já sí?
Ibi tá a já sí náà ni Aláàjì.
Ayin ayin ayin.
Ọ̀hìn ọ̀hìn ni o, ọ̀hìn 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 ní tàárọ̀ yìí.
Ẹ mọ sọ nǹkan kan fáwọn èèyàn lórí ètò lánàá.
Kílẹ̀ wí bàbá.
Ṣùgbọ́n mo mọ̀ pé ẹnu yín ni yóò ti dùn dáadáa. Mo fi ẹjọ́ àti Àdùfẹ́ sùn wọn lánàá.
Wọ́n ti ń ṣẹ̀ mí ti pé mi gan fẹ́ fẹjọ́ sùn bọ̀, ẹ kọ́kọ́ sọ tí yín náà. Ẹ kọ́kọ́ sọ tí yín náà.
Ẹ ti ń bẹ́.
Ẹ kọ́kọ́ sọ tí yín náà.
Kò ń ṣe pé wọ́n ṣe.
Àhódà kí wàá lọ sí. Wọ́n sì ẹ̀ ṣe èmi ní àmọ́.
Wọ́n ṣe.
Kí lọ sí.
Sinimá alápàdúpẹ́ ta àwùjọ Sunday.
Alápàjí.
Alápàjí mi ìríbi tó ti pààyàn lórí stage yẹ lórí ẹ tó ti pààyàn rí tó tún jí.
First time tí mo rí ní live.
Àpàjí ni.
Inú kìíní àwọn Fàdèyí olóró nǹkan kan.
Ògún pọ̀. Bẹ́ẹ̀ ni, ògún pọ̀.
Ibẹ̀ láti mọ̀ rí.
Alájì.
Ẹ̀yin yẹn wa, wọ́n pa àǹtí Àdùfẹ́ ńjọ́ Sunday.
Wọ́n pa wọn o.
Àwọn ọ̀wà dàbí Jésù ti pé dìsín kò tí ṣé Jésù jíǹde.
Jésù gan ọjọ́ kẹta kọ́ ló jíǹde ni. Ẹ àwọn instantly làwọn jíǹde o.
Èmi náà mo lọ mínítì díẹ̀.
Mínítì kí ni?
Àmọ́ ṣé ẹni tí àti Jésù gan tó jẹ́ world best.
World best.
Jọ́ kẹta ló jí.
Ọjọ́ kẹta ló jí, àpájì tí ọjọ́ kẹta ló jí. Àmọ́ tí wọ́n.
Tó jẹ́ pé Jésù tí gbogbo àgbáyé respect. Tó jẹ́ pé everybody ló mọ̀ pé Jésù oníṣẹ́ ìyanu ni.
Alájì. Mo ti Alájì, mo ti sọ already lọ́jọ́ yẹn pé ó dàgbẹ́ ní pa wọ́n mẹ́yẹn kó pa wọ́n dáadáa lórí kọ́mátì ìjẹ̀ká dé studio ni máa yí wọn lọ́rùn bí.
Ẹ̀yin ò lè mọ̀ wọ́n pa, ìgbà tó lè pa wọ́n náà wọ́n pa wọ́n o. Ẹ̀ tó sì lè jiyàn ẹ̀yin èèyàn bí Jésù ṣe jẹ́ pé world best ni.
Ó jíǹde lọ́jọ́ kẹta.
World best. Ìfijẹ́ ìpọ́gba Jésù jọ kẹta kó tó jíǹde.
Kó tó jí.
Wọ́n pa àǹtí Àdùfẹ́ lójú ẹsẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n sì jíǹde lójú ẹsẹ̀.
Wọ́n tó kú fínfín o, wọ́n kú fínfín. Àdẹ̀tí kátó wí kátó fọ̀ within 2-3 minutes.
Pípín.
Àbí pín.
Jésù ló 3 days, àwọn ló 3 minutes.
3 minutes. Wọ́n ń ṣe competition pẹ̀lú Jésù.
Ẹ mọ̀ pé mi ò gbọ́dọ̀ lágbára bí Ọlọ́run. 3 days lọ́lọ́run, èmi gbọ́dọ̀ jẹ́ kí tèmi yá.
Ẹ Jésù gan tó ti àjẹ́ bàbá everybody.
Jésù tó ó yẹ kẹ́yìn jí bí 5 days ni.
Mùsùlùmí òkú fi kú ṣeré.
Ó tọ́ lẹ̀ ní àgbà àwọn mùsùlùmí dẹ̀ la wà lóòótọ́.
Kọ́mọ̀ lọ yíwọ́.
Aago 4 wọ́n ti bòyàn mọ́lẹ̀.
Aago mẹ́rin rẹ̀ tí lù lọ́jọ́ yẹn lóòótọ́ o, Aláàjì, tá a bá wò dáadáa.
Ẹ̀dùn ọ̀rọ̀ tá àǹtí Àdùfẹ́ sọ ìlú mọ̀ràn létí. Tí ẹ bá pẹ́ jí, wọ́n lọ fẹ́ lọ bó ń tọ̀ mọ́lẹ̀ ni.
Wọ́n Aláàjì.
Tọ́lá aago 4 wọ́n kí o.
Abájọ Musa yìí pé within 3 minutes ẹ̀ wọ́n ẹ̀ ní kó bá ẹ̀ ní kó bá.
Ẹ ní bá tèmi jẹ́.
Ah, òótọ́, torí time tá à ń sọ yẹn a ti wà ní 25 minutes to 4.
Wọ́n wò pé kó máa mi lóòótọ́, ẹ wò kí ẹja filẹ̀ bó wọ́n yọ.
Nígbà ẹ wọ́n tó fọ́ ni mọ́kàn ìpàdé àdùfẹ́ àṣeyẹ di aago ṣe fíìmù ni yẹn bá wọ aago ìpè tó fọ́.
Òkú wa kó.
Làjẹ́ Àdùfẹ́ bá wọ aago wọ́n ní.
Wọ́n yà fò dídé.
Mo ní atẹ́gùn mọ̀ tí ń fẹ́ wọ́n ló kù mọ̀ tí ń wọ aago. Wọ́n wá rí pa àwa tó, wọ́n rí pa àwa tó fọ́.
Tó wọ̀ ẹ́.
Ẹ lè mọ̀ mú.
Ibi tó tún wá fọ́ ní ìsìn Aláàjì, ibi tí Ọlọ́run ní ẹ tètè jó chief imam máa jókòó síbẹ̀.
Ẹ̀yin náà rí.
Chief imam gbogbo Yorùbá.
Wọ́n bẹ́ẹ̀.
Wọ́n wà lórí ìjókòó.
Wọ́n kọ aláwa.
Ẹ kọ́ gbọ́ gbogbo ẹ bá tẹ sáàrin, ẹ jẹ́ ká ṣe
Aláàjì tó sì sẹ́ńsì náà, Aláàjì náà ń pè wọ́n.
Kólú ẹ̀ náà mọ̀ wá wọ́n kọ́ bá ní. Ẹ o.
Kò ní sí pé ẹ jẹ́ àdúró de chief imam, chief imam gangan wà lórí ìjókòó.
Chief Maroko, ẹ bá wò ó rí àwa náà.
Àwọn wa náà wà mí.
Ah, Abájọ títí Jésù ẹgbẹ́ Jésù dẹ̀ rí kò sẹ́ni tó lè wọ́ọ̀rì Jésù. Àfẹn tí Jésù ọba wọ́ọ̀rì, èyí ò lè halẹ̀ mọ́ Jésù.
Bẹ́ẹ̀ ni.
Kò bá jíjọ́ kẹjọ, kò sẹ́ni ẹnìkan kò ní ṣe kankan fún
Ẹnì kankan ò lè ṣe nǹkan kan.
tó àdúpẹ́.
Ọmọ ẹ̀ṣẹ̀ mi tí mo fi ní ẹ̀ṣẹ̀ mi ni pé ẹ ní àpájí lọ́wọ́.
Wọn wàá fún yín láti ẹjọ́ yìí.
Ẹ sọ fún mi pé ìfẹ́ kú.
Ẹ̀yin ò sọ bẹ́ẹ̀.
Irú Irú Mohbad àgbà tí mi lè pa kọ́sọ́mọ̀.
Abẹ́fẹ́ mọ̀ pa àwọn tẹ̀ ń talẹ̀ fún ni. Ẹ bá ti pa wọn, ẹ bá ti talẹ̀, ẹ kẹ́tọ̀ talẹ̀ ọ̀fẹ́ lò. Ẹ bá tó mọ̀ pé wá bí mo ṣe jí ọ yìí, má béèrè owó ẹ mọ́ o.
Irú Mohbad yẹn sì Má béèrè owó ẹ mọ́, àìjẹ́ bẹ́ẹ̀ máa pa ẹ́ fífín.
Mọ̀kàn jí ọ ní o. Ok, tí Mohbad lè sọ.
Ẹ ti irú tí Mohbad yẹn sì àpájí ara yín sì àfi jí.
Kálẹ̀ tó sọ fún mi ni ó ti pẹ́.
Wọ́n tẹ̀ ti gbénu yìnyín kọ́lọ̀ ń dáre.
Àpájí mi ò gbọdọ̀ pẹ́.
Kò gbọ́dọ̀ pẹ́ tí abáyọ àpájí tiri àpájí tí 3 minutes ni.
Eléyìí ti lé lọ́dún kan.
Ah, ok, ó ti pẹ́ jù.
Ó ti pẹ́ jù lóòótọ́.
Ah, ká pé bó ṣe mo rántí ìgbà tọ́rọ̀ Mohbad ṣe ṣẹlẹ̀
Wọ́n bá ti pè yín.
Káká pè mí gbà yẹn, à.
ní máa kan ìyẹn dùn yín ní máa kan á ṣe rí bàbá kan bẹ, ó mọ, ó jẹ́ kan lára àwọn tí ń kọrin jọ, wọ́n ń pè ní Odòláyé Àrẹ̀mú.
Ẹ ó dàbí mo ti gbórúkọ ẹ yà, mo ti gbórúkọ yẹn rí.
Bàbá yẹn ní ẹni ó gbọ́n mẹ́ni ó gbọ́n, ó léèyàn tó gbọ́n nìkan, àwọn ni wọ́n mọ́ra wọn.
Bẹ́ẹ̀ ni, wọ́n ò mọ́ra wọn.
Ṣe rí, àfi kéèyàn ní ọgbọ́n lórí nílé ayé tá a wà yìí.
Bẹ́ẹ̀ ni bàbá.
Àwọn religious leaders wa, wọ́n ti dá kínní yẹn rú.
Àwọn ti dàrú o.
Ìwọ tó bá lọ gbàgbọ́ nú àfa kan, ó tán rẹ̀ jẹ. Àbò gbàgbọ́ nú pásítọ̀ kan ló gbọ́kànlé, ó tán rẹ̀ jẹ.
Lọ gbọ́kàn lé. Pásítọ̀ gan ní security.
Àbí babaláwo kan ló gbọ́. Ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta, fake ẹ̀ ti pọ̀.
Fake ẹ̀ pọ̀ o. A sọ pé kò sọ original o. A sọ pé kò sí gidi ẹ o. But
A sọ fún yín pé pásítọ̀ gidi ò sí.
bẹ́ẹ̀ ni, yóò sí.
A sọ pé àfa gidi ò sí. A sọ pé babaláwo gidi ò sí.
Sí.
But ṣe rí eléyìí tẹ́yìn rò pé òun ni gidi yẹn, irọ́ ni.
Irọ́ ni.
Èmi ọmọ yìí tẹ́yìn believe o, but èyí tẹ́yìn rò pé ẹ̀yin mọ̀ tó dáa yẹn, òun gangan fake ni.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Ó wá kú bá a ṣe fẹ́ dá origin tóró original wa, but percentage wọn kéré gan.
Bẹ́ẹ̀ ni. Ó kéré gan-an.
Mi ò ní parọ́ fún yín, hardly lè máa rí 5%.
Alájì 5% báwo Alájì ẹ ti pọ̀ jù.
Ah, tí ó tó máa pure èèyàn rere lè.
Ó ti di ó ti pọ̀ jù. Sẹ́rí kẹ́dá ogun kẹ́dá ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta pọ̀. Kẹwàá sẹ́wọ̀n kọ́ ti di 100% bẹ́ẹ̀ yẹn wọ́n ẹ ti dà pọ̀.
Lọ́nà mẹ́tẹ̀ẹ̀ta.
Láwọn mẹ́tẹ̀ẹ̀ta ẹ ti dà pọ̀ pé ókè ẹja da ogun ẹ̀ pọ̀ káwá tún ṣà. Tẹ bá máa fi rí nínú gbogbo mẹ́tẹ̀ẹ̀ta 3% lẹ máa rí.
Bọ́yá kẹlẹ́ ní 1 1 1, ìkọ̀ọ̀kan máa represent ẹ̀sìn kọ̀ọ̀kan.
1 1 1, 3%, 3% péré lẹ máa rí.
Òun la fi sọ fún yín pé a sọ fún yín pé àáfàá, pásítọ̀ tàbí babaláwo gidi ò sí.
Bẹ́ẹ̀ni,
Àmọ́ ẹ má jẹ́ kí n parọ́ fún yín, ó ṣọ̀wọ́n gan o.
ó ṣọ̀wọ́n o.
Kí ni mo rò débẹ̀ ni pé ìgbà Mohbad ṣe é kú ní tí mo rántí débi ọ̀rọ̀ yẹn nìyẹn. A rí lára àwọn pásítọ̀ kan tán ní àwọn lè jí tẹ́ bá lè jẹ́ káwọn rí ibi tí wọ́n tẹ́ sí.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹ̀ ń pé ọ̀pọ̀lọpọ̀ ìránṣẹ́ Ọlọ́run náà wá orúkọ ńgbà yẹn. Ńgbà yẹn náà máa ń pè pé ibi àdúgbò báyìí báyìí ni no ìgbà tí ẹ kọ́kọ́ bò mọ́lẹ̀.
Bọ́ọ̀lù mọ́lẹ̀.
Yes, lẹ́ni yẹn bá sọ pé ọ̀tọ̀ méjì, ẹ bàbá ti bò mọ́lẹ̀ kókù ọjọ́ kù ọdún kan.
Òun á jí.
Ẹ máa wo tí mò ń sọ yìí o, ìdí ti mú ẹlòmíì.
Òun ò rẹ̀ mọ́ kó sì máa wú. Òun ò mọ̀ kó sì máa wú. Ṣebí àwo fídíò.
Ṣé ẹ rántí díje wá?
Mo rántí fídíò yẹn náà.
Ooo, ara ẹ ní ìbádẹ́kọ̀ tí ní ìbá kọ́kọ́ iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu tí Jésù ṣe ń gbà yẹn,
Bí Olúwa ṣe ń bẹ, bí Olúwa ṣe ń bẹ tẹ́mi ẹ̀ ń bẹ.
orí Mohbad ní ìbá ti bẹ̀ kápẹ́ wọn tí ìbá ti pè mí kan tó sìn.
Ẹ bá ti pè.
Olúwa ló pè mí nígbà tí èdè ó mú wòlíì ní ọba wúwo Mohbad padà.
Àbárè àbárè.
Nígbà wo wù padà, ọ̀rọ̀ tó sọ wá ó ṣe déédéé pẹ̀lú tàǹtí Àdùfẹ́ sọ.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀ ní kí ló sọ? Kápẹ́ kò tí ì ju bí ijọ́ 3 lọ ni ibi àwọn mọ̀láìka yóò bá jí padà, ṣùgbọ́n ó ti over 10 days.
Bẹ́ẹ̀ni.
Ebe sọ́njò ní pé bójókòó ọdún kan tí wọn bá ṣá ti dọ̀, òun ti bìlí pé àwọn ti lọ bọ̀ mọ́lẹ̀, òun máa jẹ lọ náà bá lọ wúkú padà.
Lọ́dún kan. Lọ́wọ́ ni máa jẹ lọ.
Òkú bàbá bá bọ́.
Ẹjọ sá o, òkú ọjọ́ títẹ̀ ń wí wọ́n ti wú padà o. Ìfà torí tí ń gan láti fi rò pé
Pé bẹ́ẹ̀ni.
ọba ni ó ti pẹ́ níjẹ́ máa fi ẹ̀ka wàhálà lé ká wọnú ètò.
Ó ti pẹ́ jù. Aláàjì tí ò tiẹ̀ ṣe jọ mí lójú nígbà tí Gbẹ́ngà Adébóyè kọ́lọ́ǹdẹ̀lẹ̀ fẹ́ ní rí.
Bẹ́ẹ̀ ni.
Ẹ bá rí èèyàn kan ṣé lẹ́yìn some days, like some months náà ni pásítọ̀ kan náà ti lórí òkè òun dé.
Kọ́ fóun ní kíní tọ́tì ẹ̀ gbé kámẹ́rà tó ṣe gbogbo ẹ̀ tó lọ bẹ̀, ó làágùn, ó ṣe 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 ṣe, ọlọ́pàá padà gbé gbẹ̀yìn náà ni. Ǹjẹ́ ká máa fi àsìkò yìí ká máa fi dúpẹ́ lọ́wọ́ Elédùmarè wípé àwa la sọ yìí pé ó dàárọ̀, àwa náà lẹ́sà la tún wá ń sọ fún yín pé ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo ibikíbi tẹ́ ti ń gbọ́ wa, gbogbo ibikíbi tẹ́ ti ń wò wá.
Àdúpẹ́.
Ẹ̀yìn lágbára Elédùmarè, ọ̀sẹ̀ yìí ó tún ti ń lọ.
Bẹ́ẹ̀ni.
Ọ̀sẹ̀ ayọ̀ ló ti ń jẹ́ fún wa.
Èní lọ.
Àwa jẹ́ ọ̀sẹ̀ ayọ̀ yẹn délẹ̀ fún wa.
Àmín.
A ní kábàámọ̀, àní bólórí burúkú dòwò pọ̀.
Tó pọ̀.
Ẹ àní mórí burúkú sọ ẹnu.
Ẹni Ọlọ́run ń bínú sí, àní bá wọn da nǹkan pọ̀.
A ní bá wọn da nǹkan kan pọ̀.
Torí àwọn èèyàn kan wà tó jẹ́ pé Ọlọ́run ti ń bínú sí wọn.
Ọlọ́run ti kẹ̀yìn sí wọn.
Tó jẹ́ pé tẹ́ bá wá bá wọn da nǹkan pọ̀, ẹ wà fẹ́ bí ò tiẹ̀ ju bí 2% lọ.
Ẹ̀yin náà fara gbá.
Ẹ máa fẹ́ fara kọ́ nínú orí burúkú tó wà lára wọn
Bẹ́ẹ̀ ni. Òun ni wọ́n fi sọ pé níbi tí ẹlẹ́ṣẹ̀ bá ti ń olódodo kólódodo ti yín kó má bàa fara pín, àfi kẹ́ yàgò fún.
Olódodo á pín bẹ́ẹ̀. Àfikẹ́. Àwọn kan bẹ tó jẹ́ pé Ọlọ́run ti bínú sí wọn.
Bẹ́ẹ̀ ni.
Ẹ wo, torí èèyàn kan mọ́tò máa dànù.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, Aláàjì ẹ̀ parọ́.
Bẹ́ẹ̀ ni o.
Èèyàn kan ṣoṣo ló ṣe lọ́hùn.
Aláàjì òótọ́ ni.
Àfi ká má bò lórí burúkú ọkọ̀ papọ̀.
Burúkú wọkọ̀ pọ̀. Bẹ́ẹ̀ ni, ẹni tó máa kú tí màlẹ́kì tí wọ́n ti sáìn ẹ̀ kó máa kú kó má bàa wọ mọ́tò. Lágbára Elédùmarè, ọ̀sẹ̀ ayọ̀ lọ̀sẹ̀ yìí á jẹ́ fún wa, fún gbogbo wa.
Àmín.
Balógun Babájídé lorúkọ tèmi tí gbogbo yín mọ̀ sí DJ Babjé. Gbogbogbogbogbò. Aláàjì.
Ewé ojúmọ́ kan oògùn kan.
Bẹ́ẹ̀ ni.
Oògùn tí ò pé.
Òun rè.
Ewé ẹ̀ ló kù.
Ewé ẹ̀kú kan.
Mi ìpolówó òun rè.
Ok.
Òun rè.
Ọ̀dà ọ̀dà ẹni kíni.
Òun rè. Ogun abẹnú tu ọ̀gọ̀ lélẹ̀, abẹnú tu ọ̀gọ̀ ni. Kì í ṣe abẹnú gbọ̀ngbọ̀,
Kì í ṣe gan.
Abẹnú gọ̀ǹgọ̀.
abẹnú tu ọ̀gọ̀ òun ló jókòó yìí. Adúpẹ́ lọ́wọ́ Elédùmarè àti dé sórí.
A máa rógo láàrin wọn náà.
Balógun Babájídé lórúkọ mi lẹ́ẹ̀kan sí tí gbogbo yín mọ̀ sí DJ Babjé. Ẹ máa bá wa ká lọ.
Tó ẹ̀yin yẹn wa àti ètò tí ní ìbáyà àti ìmọ̀ bá ṣe sí o.
Aláàjì ògún gùn mí.
Ẹ ṣé ẹ tó a ṣé torí pé àǹtí Àdùfẹ́ ti jí, wọ́n jíjọ Sunday, ṣé òní tó sá jẹ́ ọjọ́ Gálílì, ṣé ni wàá jẹ́ bí ọjọ́ Gálílì ni?
Mo ti àti àdùfẹ́. Ẹ̀yin ẹ má wọrí, máa tún yín pa ń bí ni o.
Ẹ̀yin ẹ̀ tiẹ̀ kú ká wá wò bóyá mo lápàájà bí mi lápàájà.
Sóni wàá jẹ́ bí Gálílì àbí gbà wo Gálílì máa ń jẹ́ gbà?
Galili tiẹ̀ sí kọjá Galili next year lọ máa lọ Galili.
Sọmọ ń súnmọ́ táìsì Jésù jíǹde àbí kíni àbí
Bẹ́ẹ̀ ni, ìgbà yẹn la máa lọ Galili.
ṣe lẹ́yìn tó jíǹde àwa lọ Gálílì jọ́kejì àbí jọ́kejì àbí jọ́kejì ebéèrè náà jẹ́ ta làǹtí Àdùfẹ́ jí.
Bẹ́ẹ̀, àwa lọ Galili ní ọjọ́ kẹta. Ẹ bẹ́ẹ̀ ni, òótọ́ ni, ẹni ní kẹta.
Ah, ẹni ní
Àwọn ẹ̀kẹ́ wá fún ẹ lówó ni.
Ó wá yẹ ká lọ Galili ni.
Owó ni ebe ẹ̀gbọ́jọ́ Gálílì yẹn ọjọ́ Gálílì.
Ṣé mi ló yẹ kí n fún wọn lówó ni? Ẹyìn ọba ti fún wọn lówó.
Irọ́, owó tọba ọ̀tọ̀, owó iṣẹ́ nìyẹn. Bet ní pé wọ́n ti ẹ̀ jí ọ̀ẹ̀kẹ́ irú oògùn tẹ̀ ń gbé kiri, owó ló yẹ kẹ́ máa kó kí.
Sógun oògùn kan
owó ló yẹ kẹ́ ẹ fún mi.
Owó ló yẹ kẹ́ máa fún.
energy drink ni. Oògùn kan energy drink ni aláàjì.
Èní ni Gálílì tàti Àdùfẹ́.
Tàbí àdùfẹ́ èyí ni ká.
Ẹni ní èló lẹ fẹ́ fún mi. Kẹ́ wá wò bóyá mi ní jíìmù báyìí ń sìn.
Ọ̀nà tó dé.
Ẹ bẹ̀rẹ̀.
Ẹ̀ kẹ̀jẹ̀ kan fún yín kọ́ńtì pé tó kápẹ́ bẹ́ẹ̀ yẹn ni ẹ jiná.
Irọ́ yìí kọ̀ọ̀kan gbowó náà o.
Ẹ jiná. Ẹ kọ́kọ́ gbowó kíni.
Bó ní ṣe jiyàn, bó ní ṣe jókòó tí mi ní kọ́kọ́ gbọ́.
Ẹ kọ́kọ́ gbowó kíni.
Ó láwọn àjẹsára kan tí mo ní láti jẹ.
Tẹ́ ẹ tí jẹ tẹ́lẹ̀.
Tẹ́ ẹ jẹ.
Bẹ́ẹ̀ ni,
Ẹ kú sọ fún wa pé mi ń pa yẹn fẹ́ jẹ o. Lórí jájẹ àjẹsára.
àwọn epo kan wà tó jẹ́ garawa epo tó jẹ́
Àwọn kíni.
Ẹ̀rí kan.
Pẹ̀lú ṣu.
pé wọ́n ń da nílẹ̀.
Àti kùndí, ṣé kùndí ò sí mbẹ̀?
Ẹ ní sùúrù pẹ̀lú ṣu. Ṣékùrì.
Àádùn ló wà ńbẹ̀.
Àádùn.
Ẹ gbọ́n tí ń bá bọ̀ díẹ̀ díẹ̀.
Ẹ̀hẹ̀n.
Àádùn.
Ẹ láìka àwọn kinní bíi ẹja dín ẹ̀rí
Ẹ wá fi oyin sí.
Oyin á tún wà mẹ́.
kan ẹ̀rí kan.
Ẹja kan wá wà tó máa ń pèlè ẹja ọ̀bọ̀kú. Ẹ wá fún mi láwọn ẹja ọ̀bọ̀kú.
Ṣe ti di pé
Àwọn ẹja yẹn, òun ni màá kọ́kọ́ fi báyìí mọ́jà sọ̀rọ̀.
Bíi mélòó?
Bí 30.
Bí 30. Ẹ fẹ́ ẹdùn náà, ẹ fẹ́ gara ẹ kíní
àní bọ̀ wọ́n.
Òróró náà máa wà mọ́.
àpò gàrí náà sí mẹ́.
Irọ́, àpò ẹ̀wà àpò rẹ̀.
Àní wọ́n ń pe ẹnìkan ní wọ́n ń pe ẹnìkan ní méje, wọ́n ń pe ẹnìkan ní méje méje.
Ó ṣàtìyìn lágbára o.
Ṣẹlẹ̀ tá à ń sọ yìí lọ́dún náà lọ́n babaláwo ni. Bàbá yẹn bá ní bó ṣe débẹ̀, ó ní lọ́ba ní ogun tí ń ja òun ó pọ̀ gan. Gbogbo tó ń dẹ̀ máa gbà méje méje ni.
Ó ti yẹ dá.
Tí ń tiẹ̀ ṣe bóyá bíi obì àtòrógbò bẹ́ẹ̀ béèrè méje gan, òun fi ń 21.
Bẹ́ẹ̀ ni.
Nígbà tí bàbá yìí ò bẹ̀rẹ̀, ó ní yóò fún onímọ̀ọ́lù ńláńlá méje.
Tẹ́yìn ẹ̀ gbàgbà èmi náà tún bá wọn fi kún tẹ́yìn ẹ̀ gbàgbà.
Ìyẹn ní bàbá mò ń gbọ́ yín o. Ṣé bá ti rí màálù méje tó ga gidi ni o.
Ok. Bàbá yẹn ò dẹ̀ da kò gba nǹkan púpọ̀.
Ó ní kẹ́ẹ̀gì epo pupa
Ó yẹ kó fòròró náà kún.
méje, òróró wà mẹ́ẹ̀.
Aláàjì mọ́rọ̀ bọ̀ ẹ́ lógún.
Wọ́n gbòòrò náà gálọ̀ méje,
Ẹdùn.
àpò ráìsì méje.
Aláyè aláyè ṣọ́ọ̀bù kọ Ọmọ wọn dá wedding sọ́nà, ọmọ wọn dá wedding sọ́nà ni.
Bàbá yìí wọ́n fẹ́ ṣí ṣọ́ọ̀bù.
Àpò gàrí 7, àpò èlùbọ́ ńláńlá 7.
Sáwọn orúmọlẹ̀ náà ló fẹ́ jí lu
Ó ní ìwà mọbi tẹ́ ẹ ti rí omi ìmọ̀wé ìlú tó máa jẹ́ o, kó ṣàjẹ́ pé 7,000. Ẹ máa gbọ́, ṣe é pé 7,000 tọ̀dọ̀ tiwa èló ní 7,000.
7,000.
Ṣe é pé ó kéré?
Bẹ́ẹ̀ni.
Ó wá ló gbọ́dọ̀ jẹ́ owó ilẹ̀ òkèèrè, kó wá jẹ́ láàrin àwọn ìlú méjì tàbí mẹ́ta tó gbajúmọ̀ jù láyé.
Òun náà ní US, UK Àti Europe, pounds.
àti Europe. Ọlámọlù kan bẹ tẹ pé olórí ìlú kan bẹ tẹ pé olórí obìnrin Obìnrin ni.
Dollar. Àti euro.
Torí pé àwọn àwọn ìyá ní ń bẹ nídìí ọ̀rọ̀ yín.
Ìyá ṣàlè.
Gbogbo táwa gbà.
Àwọn bàbá tó wá kú nǹkan o.
Méje méje oníṣẹ́ wá lẹ́yìn ìgbà yẹn, ẹ wà lọ mú àwọn ọmọbìnrin méje tí wọ́n ti mọkùnrin rárá.
Ó tiẹ̀ dá.
Ọ̀dọ̀ wọn ni wọ́n dàgbà sí.
Ah.
Ní bàbá tí bíbá ní n tó le jù nílé ayé fún ẹ̀dá, ikú ni.
Ikú ni.
Kápẹ́lẹ̀ ní ọ̀pá wọn kò rí àtijọ́.
Ẹjọ́ máa pa lọ. Kákú sọ pé bàbá yẹn kúkú dá ọjọ́ wedding èèyàn ọmọ ẹ̀kan sọ́nà ni.
Eléyìí ti ju ti wedding lọ.
Alájì, àwọn wọ́n tún fẹ́ jèrè ẹ̀yìn wedding ni.
Ẹ jáde lè ṣe OEA. Ẹ má gbàgbé ìwúrí ọdún tuntun eléyìí tí a ti ń kéde fún yín láti lè ṣe OEA, ìpè àsìkò ń súnmọ́ December 15th, òun ni wọ́n máa ń bẹ̀rẹ̀. Gbogbo ẹ̀yin tó jẹ́ pé ẹ̀yin náà ẹ fẹ́ attend ìwúrí ọdún tuntun yẹn, ní tí wọ́n máa ṣe ń bẹ̀ náà ni pé gbogbo àwọn nǹkan tó jẹ́ kùdìẹ̀kudiẹ tí ẹ fẹ́ kó bá yín wọ inú ọdún tuntun, òun ni wọ́n máa ń péjọpọ̀ lọ gbàdúrà fún níjẹ̀bú Òde yẹn. But látìgbà tí ayé ti lu jára wọn, òun ló ti di pa àwọn èèyàn wọn lọ mọ́. Àwọn tó wà lókè òkun, ẹ̀ẹ̀kan pé wọ́n lórí fídíò kọ̀, ó tán, wọ́n á dẹ̀ súre fún yín. Ntẹ́ ẹ̀ bá dẹ̀ fẹ́, á dẹ̀ kúrò ńbẹ̀. Ẹ jágbọ́ polówó wọn lẹ́yìn ìgbà yẹn ká fún yín ní fóònù nọ́mbà. Ẹ ṣeun.
Ìwúrí ọdún tuntun níbi tá a ti máa ń tọrọ ohun tá a fẹ́ tẹ́lẹ̀ dọ̀ sì máa fàṣẹ sí ní wàrà ṣe é sà. Tọdún yìí tó ti wọlé dé o. Ọ̀wọ́n rí ọmọ aṣẹ́gilájẹ́ ẹ̀là àwòrí ọmọ làkúlà sọ̀rọ̀ ọ̀gbìngbìn kan ọ̀gbìngbìn kan, gbogbo wọn gorí ìrókò, wọn ń pariwo ajé tantantan. Gbogbo ẹ̀dá yìí pátá tó fẹ́ bẹ́gbẹ́ pé làlùyọ lẹ́nu iṣẹ́, ò fẹ́ máa rí tajé ṣe, kó o ṣòwò, kó o bóde pàdé ìṣègùn ọ̀tá lójú ayé àti lójú ọ̀run. Ẹni tó ń wá ọmọ lọ́jọ́ tó ti pẹ́, ìjákulẹ̀ lórí ìwé ìrìnnà ní gbogbo ìgbà, ò ti ń rí jẹ̀rí mu tẹ́lẹ̀, ṣàdédé ní gbogbo nǹkan lọ́bìrìbì. Tètè máa bọ̀ níbi ìwúrí ọdún tuntun yìí, èyí tó máa wáyé fún ọjọ́ 16 gbáko ní Dẹ̀sẹ̀mbà ọdún tá a wà yìí. Kó wá tọrọ gbogbo ohun tó fẹ́ fún ayé rẹ ní ti dáadáa, káwọn alálẹ̀ ó sì máa fàṣẹ sí lójú ẹsẹ̀. Àwọn tó wá lọ́dún tó kọjá, ohun tí wọ́n fẹ́ ti tó wọn lọ́wọ́, wọ́n ti ń gbé ìgbésí ayé ìrọ̀rùn báyìí. Ìwọ náà má ṣàfira. Ẹ̀ wá gbọ́ o, ẹ̀yin tẹ́ bá wà lọ́nà tó jìn lórílẹ̀‐èdè Nàìjíríà, àtẹ̀yin tẹ́ wà ní èyíkéyìí orílẹ̀‐èdè ní Áfíríkà, tó fi mọ́ ẹ̀yin tẹ́ wà nílùú òyìnbó tẹ̀lé ráàyè wá síbi ètò yìí physically, ẹ̀ má fòyà. Ṣẹ̀rí bí ìwúrí ọdún tuntun yìí bá ti ń lọ lọ́wọ́ ní December, a ó máa ṣe video call pẹ̀lú yín, tí kálukú dẹ̀ máa ṣe ìwúre rẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan ní èmi kan ìwọ kan, tó lóyìnbó ń pè ní one on one. Táṣe ó dẹ̀ máa gùn lójú ẹsẹ̀. Privacy yín jẹ́ wá lógún gidi gan ni o. Àwọn tí yóò máa súre fáwọn èèyàn níbi ètò yìí, mímọ́ mímọ́ ni gbogbo wọn wà. Àwọn alálẹ̀ ló ń gbẹnu wọn ṣàṣẹ. Elédùà ló fi ṣẹ́ rán wọn. Ó yá, tó bá wà ní Nàìjíríà tàbí any country ní Áfíríkà, bó sì jẹ́ lóyìnbó ló wà, tètè pé àwọn hotline wa yìí kó book sílẹ̀: +234 915 049 1170 tàbí +234 915 049 1169, tó fi mọ́ +234 703 185 4347. Ẹ̀yin tẹ́ ẹ bá wà ní ìpínlẹ̀ Ògùn àtàgbègbè ẹ̀, ẹ lè kàn sí iléeṣẹ́ wa láti lọ book. A wà ní nọ́mbà 55 OEA Compound, along Old Ondo Benin Express Road, adjacent Bena Farm Junction, Ìjẹ̀bú Ìlẹsẹ̀, nípìnlẹ̀ Ògùn, tàbí kẹ́ ẹ kàn sí OEA Herbs and Scrub Spices lórí Facebook, @oea_aba lórí Instagram. Website wa ní www.oea/aba.com. Email address wa ní appscrubs2019@gmail.com. Níbi ìwúrí ọdún tuntun tó máa wáyé ní December, ọmọọba Ọlámilẹ́kan Olówù, aláṣẹ OEA Herbs and Scrub Spices, ló wí pé tèmi tiẹ̀ ò ní ṣòro ṣe o èé ṣe. Kàn sí iléeṣẹ́ wa láti lọ book. A wà ní nọ́mbà 55 OEA Compound, along Old Ondo Benin Express Road, adjacent Bena Farm Junction, Ìjẹ̀bú Ìlẹsẹ̀, nípìnlẹ̀ Ògùn, tàbí kẹ́ ẹ kàn sí OEA Herbs and Scrub Spices lórí Facebook, @oea_aba lórí Instagram. Website wa ní www.oea/aba.com. Email address wa ní appscrubs2019@gmail.com. Níbi ìwúrí ọdún tuntun tó máa wáyé ní December, ọmọọba Ọlámilẹ́kan Olówù, aláṣẹ OEA Herbs and Scrub Spices, ló wí pé tèmi tiẹ̀ ò ní ṣòro ṣe o èé ṣe.
Tó bí ó ṣe jẹ́ nìyẹn. Ẹ jẹ́ fún yín ní fóònù nọ́mbà ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ OEA, ṣùgbọ́n ẹni tó represent wọn lára àwọn tó wà ní iléeṣẹ́ wọn, ẹni tó wà ní in charge ìwúrí ọdún tuntun yẹn gangan, àwọn náà máa gbé nọ́mbà yẹn, torí pé nọ́mbà Nàìjíríà ni, Nàìjíríà wọn dẹ̀ ti máa ń ṣe.
+234 915 049 1169. Ẹ̀gbọ́n nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí, +234 915 049 1169. Ẹ̀gbọ́n nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí, +234 915 049 1169. Ìwúrí ọdún tuntun, ẹni tó wà ní ìcháàjì ẹ̀ nìyẹn. Ẹ ṣeun tó àti Àdùfẹ́, ó yá, ẹ já lọ.
Ẹ wo, kí n tó lọ,
Ah, ah.
mo fẹ́ ṣe àdúrà kan.
Ẹ mọ̀ tún déyàn mọ̀ dàkú studio.
Fẹ́ ṣe àdúrà kan, irọ́ èèyàn ní dákú.
Kéèyàn mọ̀ dàkú.
Ẹjọ́ ẹni bó tí wọ́n lẹ́yìn ni.
Àdúrà kan fáwọn fans.
Òkè.
Ẹni tó bá wá nífẹ̀ẹ́ sí kóun náà ṣàmì o. Àmọ́ ẹni tí ò bá nífẹ̀ẹ́ sí.
Á sàmì ìfowó làṣà wa ní sàmì ìjà òsì chọ́ọ̀chì ṣàdúrà tí ẹ̀ wá sàmì gan ni.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Alákọ̀ọ́kọ́ tí màá kọ́kọ́ ṣe, màá kọ́kọ́ sọ wípé Ọlọ́run ò ṣe.
Kò bójú mi jẹ́.
Torí mo rí mírẹ́kù kan tí ò ṣẹlẹ̀ rí.
Ah, ah. Ọ̀ya DJ Babs, ẹ wá dúró sẹ́yìn àti Àdùfẹ́.
Mírẹ́kù kan tí ò ṣẹlẹ̀ rí.
Ṣé gbé yín lọ́rùn àbí òun?
Ẹja ẹja táàpù nu míríkọ̀ ẹ̀ṣẹ̀ ayọ̀ ẹ̀ṣẹ̀ ayọ̀ lọ́gbẹ̀gbẹ̀ kékeré.
Ṣẹ́rí, eléyìí testimony ni màá pè lásìgbà tí mo ti délé ayé. Mi ìrẹ́yàn dáṣì mi ní 50,000 rí. Wàláì, wàláì, bíláì ẹ̀zìn.
Ṣé lóòótọ́?
Mi ìrẹ́yàn dáṣì mi ní 50,000.
Ó ti dọ̀rọ̀ bì láyé.
Wọ́n ní tó ti dọ̀rọ̀ Bilal Azeem yìí kàrá ti believe.
Gbogbo owó tí mo máa ń ná fún ọwọ́ ara mi, mo máa ń ṣiṣẹ́ owó mi ní tí mo máa ń náwó mi.
Ọpẹ́.
Mi kàn réyàn dáṣì mi ní 200,000 àbí 500,000.
Commission ti mo fẹ́ sọ ẹ̀sìn sọ̀rọ̀ ni mo fẹ́
Kò ṣẹlẹ̀ rí. So ẹ kọ́kọ́ congratulate mi pé mo kú oríire.
ẹ ti ẹ wo,
Ọ̀ya.
Ẹ kọ́kọ́ ní mo kú oríire.
ẹ kú oríire ẹ kú jáde ní lágbára Elédùmarè, kò ní jẹ́ kò ní já fi mọ́, kò ní
Ó ti tó.
Àmín, àmín.
já fi mọ́. Iṣẹ́ owó là ń ṣe, Aláàjì.
Ẹlẹ́ẹ̀kejì, irú oore tó wọlé tọ̀ mí wáyìí lóru mọ́jú, Ọlọ́run á jẹ́ kó wọlé tọ̀ gbogbo àwọn fáǹsì wa.
Àmín, àmín,
Àmì o.
Unexpected favour.
àmín, àmín.
Màá ṣẹ̀ṣẹ̀ wá sọ káwọn èèyàn tó wá bá mi kí èèyàn kan.
Èèyàn kan, èèyàn kan, èèyàn kan, èèyàn kan.
Ẹnìkan ẹnìkan ẹni wa dáadáa. Ọ̀gá kan ọmọọṣẹ́ 1 million. Ọ̀gá tí gbogbo èèyàn máa ń gbàdúrà láti sọ wípé kẹ́ni yìí jẹ́ ọ̀gá mi. Ẹni tó bá wá fẹ́ ṣorí burúkú kó wá lónú méjì tí wọ́n. Bọ́ ṣe lónú kan, ẹni bá wá fẹ́ ṣàgbákò kó lónú méjì. Wọn ò ní ṣépè, wọn ò ní súre.
Bẹ́ẹ̀ ni ẹ ti ṣe pé already.
Bẹ́ẹ̀ ni wọn ò ní ṣépè, irú ẹ̀jẹ̀ eléyìí ò kì í ṣépè, nǹkan tó bá fẹ́ ló máa fọwọ́ ara ẹ̀ tọrọ fún.
Bẹ́ẹ̀ ni kàn mú kan, kàn mú kan.
Ọkàn fọ ara ẹ mú tó.
Ó dàbí èmi báyìí, ìwà méjì ló wà lọ́wọ́ mi. Mo lọ́ọ̀ gbà, mo dẹ̀ níwà gidi. Yìí tó bá fẹ́ ló máa subscribe sí.
Èèyàn tó bá rí yín máa rí yín ẹ̀ lọ́gbàá àbí.
Channel tó bá fẹ́ ló máa subscribe sí. Bó bá ṣe gbé wá ni màá ṣe gbé wá fún ẹ. Bẹ́ẹ̀ náà lọ̀rọ̀ ọ̀gá wa.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Tó bá lónú kan sí wọn, inú kan yẹn wàá máa jèrè ẹ̀.
A máa tọ̀ ẹ́ lẹ́yìn.
Tó bá lónú méjì, inú méjì yẹn wàá máa jèrè ẹ̀. Mo sunkún wá bàlájì wípé mo fẹ́ gba ilé, ilé tí mò ń gbé yẹn owó ẹ̀ ti pọ̀ jù. Ó dẹ̀ wù mí kí n lọ gba ilé mi. Ah, Aláàjì ní ẹ ṣáà wá síbi tó bá ti dà, ibi tó bá ti rí tó bá ti yá yín, ẹ jẹ́ kí n mọ̀. Mo dẹ̀ sọ fàlájì, mi ì expect ẹ̀ lóru yìí. Aláàjì dẹ̀ send owó tó ń dẹ́rù bò, owó tó dẹ́rù bà mí. Èmi kankan ni mo rí, àbúrò mi lórí.
Ok, àbúrò yìí lórí.
Wàláì, àbúrò mi lórí àláti yẹn. Ó kàn sáré jí mi ní àǹtí mi, àǹtí mi, Aláàjì máa send owó sí i, ṣé kìí ṣe pọ́ ṣe mistake? Mo ní ṣe mistake.
Ó ní wọ́n ṣe.
Mo ní Aláàjì ṣe mistake bíi ti báwo? Ó ní à, ó dà pọ́ ṣe mistake o, ṣé kò ṣe owó ewì náà fẹ́ fún yẹn, owó yìí pọ̀ ju owó ewì lọ o. Mo bá wò lóòótọ́, ó bá jẹ́ ọmọ ìyá ìlọ́po mẹ́wàá owó ewì. Ah, Aláàjì ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ wò àlàyé kó tó irú àwọn nǹkan.
Iná ò ní tán wọ yín. Ẹ ní wọ́wọ́ tì, ẹ ní tọrọ jẹ,
Àmín, àmín,
Àmín,
ẹ ní tó bá ibi tí a bá ti mú owó yẹn, yìí tó kù ẹ ní fi wà ìsan mọ́, ẹ
àmín
àmín,
ní fi wo tara yín, ẹ ní fi wo taya.
o, àmín
Bẹ́ẹ̀ ṣe máa ń pa
àmín,
o,
wá lẹ́rìn, Ọlọ́run ò ní pa yín lẹ́kún.
àmín,
Bẹ́ẹ̀ ṣe múnú wa dùn, Ọlọ́run ò ní banú yín jẹ́.
àmín o. Gbogbo ń tẹ́ ẹ̀ rí lágbára Ọlọ́run.
àmín o.
Lágbára Ọlọ́run, òkè òkè lẹ́tí wa, ẹ wà ní jábọ̀ o.
Àmín, àmín,
Òkè tẹ́ bá wà yẹn, ẹ tún wá jù bẹ́ẹ̀ lọ.
àmín.
Bó ṣe wọn Ọlọ́run lọ́kàn láti ṣe, nítorí pé ẹ bẹ́ẹ̀ ṣe máa ń hùwà yín, ẹ kí n wò wípé mo fẹ́ ṣe kéèyàn lè rí mi. Ẹ kí n wò wípé jẹ́ kí n ṣe fẹ́ nìyí kó lè bá dúpẹ́. Ipò tá a bá pè pàfẹ́ dúpẹ́ gan, ẹ máa ní tó bá ti jẹ́ pé
Bẹ́ẹ̀ni.
Ọgbọ́n tó bá
ànígbà míì,
Kọ́ọ̀kan ló ń wá tí mò ń decline, kọ́ọ̀kan ń wá ọpẹ́ ni.
ìgbà míì báyìí ẹ fẹ́ bá Aláàjì sọ̀rọ̀ báyìí, tó bá ti fún yín lówó nírú èyí báyìí, tẹ́ ẹ̀ ń pè wọ́n lọ́jọ́ kejì, wọn ò ní gbé kọ yín.
èmi ò ń dúpẹ́. Mi ò tí tábà ti ríra wọn nù wọn, ẹ má jẹ́ n parọ́. Mi ò ń dúpẹ́.
Inú ọmọ bí mi ń pé nǹkan tó jẹ́ pé wọ́n lóru yẹn, inú ọmọ bí mi ń pè kí ló ń ṣe ọ̀gá ìtorí Ọlọ́run?
Alájò ní gbé kọ́ yín. Alájò ní gbé kọ́ yín. Wọ́n ti mọ̀ pọ́pọ́ lẹ fẹ́ dùn. Wọ́n á tún wá sọ fún yín pé wọ́n á tún wá ẹ mọ̀ mi tó fọ́ nísì. Òwe tàlájì ò láìkì jẹ́ kí n tó àṣírí wọn ni pé ẹ ṣe mọ̀ pé ẹni bá dúpẹ́ àná
Ẹ ẹni wá dúpẹ́
Yọ gbà mí sí
Alájì màá ní ẹ ṣé bẹ́ẹ̀ lẹ fẹ́ mu lọ.
ẹ ní gbà mí.
Wàhálà ẹ lè rí mi gbà.
irọ́ dẹ̀ ni o, ìmí yẹn dẹ̀ máa tẹ̀lé. In fact, mo really appreciate kí
Ṣe rí
Alájì àdúpẹ́ o.
gbogbo ẹ̀yin fáǹsì kẹ́ bá mi kí Aláàjì dáadáa dáadáa.
Ẹ yẹ wo Alájì, ẹ má bínú, kò jọ wá lójú.
ṣe rí ṣe rí ṣe rí èmi náà tún fẹ́ sọ kinní kan sí tí wọ́n sọ yẹn.
Ó jọ mí lójú.
Ṣe rí bílé ayé ṣe wà, ó simple gan láti gbé.
Bẹ́ẹ̀
Ṣé bí gbogbo yín mọ challenges tá à ń face lọ́wọ́lọ́wọ́?
Bàbá kan lọ sí, mo pàdé bàbá kan ní Saudi ní December nígbà tí mo tẹ̀lé àwọn kìbìlà táyì lọ. Bàbá yẹn àjọ wa wà ní káàbà báyìí. Bàbá yẹn wá ń pariwo tí mo dẹ̀ gbọ́ ni o. Ó lọ́lọ́run, gbogbo oore tí mo ṣe fáwọn èèyàn ní inú ọdún yìí, èyí ṣe fún ọ lọ́fẹ̀ẹ́ o.
Bẹ́ẹ̀ni.
Ọ̀dọ̀ tiẹ̀ lèmi ti fẹ́ wá gba tọ̀dọ̀ tèmi. Àwọn yẹn nídìí mi, èmi ti ṣe. So wà ìwà fún wọn lọ́fẹ̀ẹ́, mo fún wọn kí wọ́n lè dá padà fún mi ni. Ó ní tó wá gbà ní Saudi nìyẹn. Ṣé mo pín tí mo rò ní wípé ó jẹ́ kó dùn wá pé a kì í fẹ́ kí nǹkan kan ṣe gbogbo àwọn tá a wà ń bí báyìí.
Bẹ́ẹ̀ni.
Lọ́jọ́ sí tí DJ Babs J wọ́n ní à ń fẹ́ kúnlé, mo ní ẹ̀yin àtàwọn fáǹsì yẹn jọ sọ.
Bẹ́ẹ̀ni.
DJ Babs J pẹ̀lú ìpara dúpẹ́ lọ́wọ́ wọn pé ah, ẹ̀yin fáǹsì ẹ̀ mọ̀ yà mí lẹ́nu, ẹ̀ mọ̀ ṣe kọjá nǹkan tí mo tún lérò, inú wa dùn.
Wọ́n yà mí lẹ́nu. Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n bí ọkàn mi ṣe ṣe ni pé tọ̀dọ̀ tí yín èmi ló wù mí kí n ṣe, mi fẹ́ sọ fáwọn fáǹsì. Kí ló dé yẹ kí mi náà ṣe ni pé nǹkan kan tó wà táwa náà tó ń lé, bóyá Ọlọ́run tún lé nìkẹ́ lòmíì, kọ́lọ́run tún lé lòmíì fáwa náà.
Bẹ́ẹ̀ni.
Tọ́lọ́run bá lu èmi fẹ́ yìí, ó tún lè lu ẹ̀yin náà fẹ́ nìkan.
Bẹ́ẹ̀ni.
Èmi ṣèyẹn mi fẹ́ sọ fún fans, èmi kàn fi dá nìyẹn pé wẹ̀ eléyìí táwa náà ń lé tí ò tí ì yanjú Ọlọ́run tí ìtì àmúgbà tó máa wá sọ lórí ètò. Èmi ti believe pé mo ti bọ́ lọ́hún ṣiṣẹ́ pọ̀ underground.
Èmi ti mọ̀ pé mi ní kí wọn torí bò kí wọn wọ́n ní. Ah, láti ọdún ìyẹn bá mẹ́nu lè mo ti rò pé orí ètò ni.
Ẹ ti gẹ́ ẹ̀ DJ Babs J, èmi ti believe pé mo ti bọ́ lọ́hún dòwò pọ̀ underground tẹ́nìkan kan ò ní gbọ́ sí.
Ah, mo wà surprise.
Mo wá ti sọ fọlọ́ pé àwọn nǹkan tá à ń lé tá a nídìí lè ṣe wà kò tí ì pé o, but n tó ń dùn àǹtí Àdùfẹ́ jẹ́ kí n kọ́kọ́ sáré bá wọn mú tiwọn kúrò mẹ́.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
So kémi wá continue pẹ̀lú àmọ́ bóyá Ọlọ́run tó lè lo ẹnìkan fún mi náà láti rò pé Alájí tọ̀dọ̀ tí yín gẹ́gẹ́ ló gbogbo ẹ̀kú náà iye báyìí ọ̀yá ìmíràn tó fún yín náà nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Àǹtí Àdùfẹ́ tí tiwọn náà tó dùn, àwọn náà tó wúlò fẹ́ lómi.
Bẹ́ẹ̀ni.
Tó bá jẹ́ pé bá a ṣe ń ṣe nìyẹn, a ní máa ṣoògùn láyé. Ǹjẹ́ nǹkan àwọn oore bẹ́ẹ̀ yẹn ó máa ń jẹ́ kádùá gbà ju oògùn lọ. Kí la fẹ́ gé inú pé ẹ wà pẹ̀lú mi, ara ni kò tí ẹ̀ lè ṣẹlẹ̀. Àǹfààní yìí náà dẹ̀ rèé, inú wọn á tún dùn pé Àdùfẹ́ náà tó fẹ́ mí ìmóore hàn. Oore lóore máa ń wọ́tọ̀, kò yẹ ká máa ṣe kàláyé. Àní gbé kíní yẹn yé mi tó ti yé yín.
Yóò ti yé mi àlẹ́.
Ọ̀nà mi wá ń lo dọ́bù nọ́mbà kí tó fi ẹ̀ka lọ́mọ sí mi tí ilé ẹ̀ bàbá DJ Babs J ni ẹ lọ.
Bẹ́ẹ̀.
Dáàdi wọn ti dé ní jẹta Sunday.
Wọ́n ti dé wọn. Bẹ́ẹ̀ni.
Dáàdi wọn kẹ̀, mi ò lọ.
Wọ́n ti dé. Wọ́n rọ wọ́n ṣẹ̀ dé.
Ẹ mọ iye tí mo máa ń gbé kúrò Ìbàdàn, Ìbàdàn mo tún ti gbowó lóru mọ́jú kí má wàá tún lọ Ìbàdàn.
Ara wọn ti balẹ̀. Ẹ ókè. Tó ẹ fẹ́ lọ Ìbàdàn báyìí. Ah, òótọ́ ni.
Ẹ jẹ́ n tètè lọ bẹ̀.
Ẹ tètè lọ Ìbàdàn.
Ẹ jẹ́ n tètè máa gbà Ìbàdàn lọ. Èmi tó sọ fún lọ́jọ́ kìíní àná pé tẹ́ bá mi lé Ìbàdàn ni mo wà,
À ń bọ̀ wá kí gbogbo ẹ̀yin èèyàn wa o.
Ìbàdàn ni mo wà o.
Ìbàdàn ni mo sùn.
Ìbàdàn lẹ́sùn. Abájọ nígbà tí pẹ́ tètè dé tráfíkì mú lọ́nà Bẹ́gà. Mo ní pẹ́ tètè dé. Ọ̀nà Bẹ́gà tráfíkì máa ń wà bẹ́ẹ̀ Alájí.
Traffic.
Tó ọyẹ ẹja lọ́mọ ẹ ẹja lọ.
Akọ́dá ayé mo mọ̀ríbà o. Àṣẹ̀dá ayé mo mọ̀ríbà o. Olódùmarè. Ọba tó tún pa wá mọ́ tó tún ní a máa bẹ lọ́jọ́ ti tòní. Àríro àlá. Ọba tí ò lọ́jọ́ ìsinmi, tí ò ní Sátidé, tí ò ní Sunday. Ọba tó jẹ́ gbogbo ọjọ́ ni máa ń gbọ́ pé ẹni. Gbogbo ọjọ́ ni máa ń gbàdúrà. Mọ̀rí mọ̀rí o, mọ̀rí mọ̀rí alámọ̀ tí mọ̀rí ẹ̀ẹ́dẹ̀yàn. Ọ̀yẹ̀yẹ̀ tí máa yọ ọpọlọ ẹ̀ dánwò. Kábíyèsí Olódùmarè ọba. Mo wá fi kíkí Olódùmarè ọba. Mo fi kí gbogbo lé pátápátá o. Gbogbo lé pátápátá mo kí wọn ò lólódì ẹni nǹkan kan. Pàtó tí ì dé sórí ètò yìí, ètò wa, ètò current affairs apá kìíní ti gorí igbá lọ́jọ́ ti tòní. Ó ti balẹ̀ ẹsẹ̀ tí ìgbọ̀yìn kẹwàá kan fi ìdílé kẹ máa bá wa lọ. Mo gbọ́ mọ́ Olúyọ̀lé tí bá wà ń bẹ̀ níbẹ̀, mo ní ẹ̀ máa ṣàfihàn. Ẹ wá máa gbọ́ bí wọ́n ti kéríkìlẹ̀ àwọn bàbá àti yèyé tó bí yín ní ọmọ Ìbàdàn mẹ́sì àgọ́ nílé Olúyọ̀lé. Ìlú Ògúnmọ́lá alágbálá jàyà jàyà ni. Ìlú Ìbíkúnlé olódògbò kẹrin lójú ogun. Ìlú Látọ̀sà Ààrẹ Ọ̀nà Kakanfò ni wọ́n kéríkìlẹ̀ àwọn bàbá tó bí yín ní ọmọ. Omi ẹlẹ́yẹlé lèyí tí tẹrú tọmọ pọ̀ mu. Àṣejìrẹ́ lomi àbùmú àbùwẹ̀ nílẹ̀ Ìbàdàn. Ọmọ ajẹgbìjẹ ẹ̀rọ̀sùn, ọmọ àfi ìkara fọ́nrín mu ni wọ́n kéríkìlẹ̀ àwọn bàbá tó bí yín ní ọmọ.
Àgbàlá Ìbíkúnlé tẹ̀rí ohun tó kòkòrò sáré, àgbàlá àlá tó sa ó tóbi jókòó bá bẹ́ẹ̀ lómi lọ nínú ilé àwọn bàbá àtọ́bí yín ní ọmọ. Ọmọ Kẹ́mi ò jọtọ̀ ya, mo ní ẹ má ṣe gbé mi fọ́yà, gànàkú ẹ̀yìn mi ò jọ́ tó ṣàlàwẹ̀, ẹ má ṣe gbé mi fọ́ ṣàlàwẹ̀ rárá. Ike ọ̀hún wá díkẹ́ àmúṣe ẹ̀yẹ nínú ilé àwọn bàbá àtọ́bí yín ní ọmọ gangan. Igbó sùúrù ni bàbá yín ti ń bá wọn bọ́lọ́gùn, òkè rabata bá ń ta ni bàbá yín ti ń bá wọn bá sábà rí nínú ilé àwọn bàbá tó bí yín ní ọmọ. Ìbàdàn májà májà bí ìtajà ajá sí o, èyí tó jà ládùúgbò gbogbo ní ogún ni Ìbàdàn ẹ bá ní sọ̀rẹ́ àìmúnilọ sójú ogun nínú ilé àwọn bàbá ẹ̀yìn ìlú tó gbó onílé tó gbàjèjì lọ́ọ̀ ní mọ́rí ibà lọ́dọ̀ àwọn bàbá tó bí yín ní ọmọ gangan ni. Ǹjẹ́ bẹ́ẹ̀ bá wá ti fẹ́ sọjọ́ ìbí àbẹ́ ẹ fẹ́ sọ wọn àyọ̀kọ́ tàbí kejì ni wedding anniversary, ìgbéyàwó gangan ni, òkú àgbà ni, ẹ kàn sí wa nílé iṣẹ́ West Radio, àwọn bàbá yín kéèkìlẹ̀ bàbá àti yẹyẹ tó bí yín ní ọmọ. Ǹjẹ́ bí wọ́n bá wá bí yín o, bí wọ́n bá wá bí yín pé ta ni kéwì àdùn sí yín ní etí ńbẹ́ mi làdùfẹ́ o, àdùfẹ́ alóyin lòun tí wọ́n wí, aládùfẹ́ alóyin lòun tí wọ́n sọ ni àpọ́nbẹ́pọ̀rẹ́ arẹwà lóbìnrin, arẹwà lóbìnrin lórí ọmọ ni QH Radio International Santa lèmi kúkú ṣe yèyé pè dèpèdè.
Lèmi kúkú ń ṣe. Ẹni wàá ti máa gbọ́ Ntẹ́yìn fẹ́ gbọ́ yẹn.
Yèyé pè dèpèdè. Yèyé pè dèpèdè.
Ọ̀tọ̀ tó fa kíkì.
DJ Babjiro bí ó dàbí wọ́n gbé ju ẹnu.
Bẹ́ẹ̀ ni, yeyeye pèdè
Ẹ ṣé wàá fẹ́ kẹ́ pé àwọn ní ṣé ẹ fẹ́ kẹ́ pé àwọn ní
Yeye pé wọ́n wo lẹ́fẹ́ pèdè mi ò pè
ṣé ẹ fẹ́ kẹ́ pé àwọn ní bòódà pèdèpèdè ni?
Ọ̀nkú pèdèpèdè.
Ebóbìnrin ni ẹ. Tó DJ Babji.
Bàbá.
Kí la fẹ́ ṣe sí ọ̀rọ̀ Very Dark Man pẹ̀lú Bobrisky àti Baba Fẹ́mi Falana?
Ah.
Because ọ̀rọ̀ ti fẹ́ dàbí pé tá a bá fa gbòòrò, gbòòrò ti ń fa igbó rẹ̀ di báyìí.
Gbòòrò ti fa gbọ́ rẹ̀ Alájí, igbó nìkan kọ́ ló gbùrú ti ń fa ìtọ́jú gbó lọ báyìí.
Ẹ já kí gbogbo àwọn èèyàn tí wọ́n ti wọlé sí orí ìlà bá ṣe ń sọ̀rọ̀ yìí.
Bẹ́ẹ̀ ni, lóní Lóní pápá.
Alhaji Tajudeen Adio, bàbá àdínní wa ní QH Radio.
Bàbá, ẹ káàbọ̀ o.
A kí pé ẹ káàbọ̀ sí orí ètò yìí. Àwa kí Ajírọ́ba wa.
Ah, bàbá, mo ti gbóhùn bàbá ti pẹ́ díẹ̀.
Ajírọ́ba QH Radio. Bí wọ́n ṣe ń kọjá lọ báyìí, wọ́n ti ẹ̀ ń jọ́ọ̀gì ní, mo rò wọ́n ṣe marathon ní London. Bọ́n ṣe wá sáré kọjá bíi sẹ́wọ́n, ah, àsìkò program ti tó.
Bẹ́ẹ̀ni.
Wọ́n kàn tẹ pọ́ọ̀sì ni.
Bẹ́ẹ̀ni, wọ́n kọ̀ kí earpiece bíi tí.
Bájúrò wá ṣe wá fi earpiece sí ni wọ́n ní ìwẹ́ eré sísá wà lẹ́gbẹ̀ẹ́ kan.
Bẹ́ẹ̀ni.
Àwọn òde mọ́ tó gbọ́ rédíò lọ ní gbogbo táwọn tó ń lọ.
Bẹ́ẹ̀ni, wọ́n ti nísìnyí wọ́n ti gé tí wọ́n lọ, wọ́n wà lórí program.
Lọ́wọ́lọ́wọ́ báyìí, orí program náà wà.
Lórí program lọ wà.
Àwọn tó bá bá wọn sọ̀rọ̀ tí wọ́n bá ti gbọ́, kọ́ máa fi ṣèbínú.
Wọ́n má fi ṣèbínú o.
Tó ẹ̀yin olólùfẹ́ wa, a kí Ajírọ́ba wa, Mr Olúmúyìwá Fọlágbadé.
Bàbá, ẹ káàbọ̀ sórí ètò.
Wọ́n pé wọ́n A dẹ̀ kí Mrs Susan Ogunaike káàbọ̀ láti California, pé wọ́n káàbọ̀.
Ẹ káàbọ̀, mummy.
A kí mọ́mì wa dáadáa àti pé borí bá fún wa kẹ́rẹ́ báyìí, wọ́n ní fẹ́ kó fọ́ wa.
Ah. Láíláí.
Tí nǹkan bá fẹ́ ṣe wá báyìí pẹ́rẹ́, wọ́n á ti pè wá bóun ni Alhaji báwọn gbogbo ẹ̀. A kí Mrs Taiwo, ìyálọ́jà wa.
Ìyálọ́jà.
Ní ìyálọ́jà wa ní QH Radio láti Republic of Ireland.
Bẹ́ẹ̀ni.
Ẹ káàbọ̀ mà sí orí ètò, mọ́mì, akínyìnpẹ̀ káàbọ̀.
Ẹ káàbọ̀ mà o. Ẹ ṣé gan, mọ́mì.
Ẹ ṣeun, akínyìn kú dédé àsìkò yìí. Àwa kí Mr Sharp Sharp káàbọ̀ láti Woolwich ní London.
Ẹ káàbọ̀, bàbá.
Pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí. A dẹ̀ kí Mrs Oyèlẹ́yẹ Sherifat Bọ́láńlé pé wọ́n káàbọ̀. Lẹ́yìn ìgbà yẹn, a lo opportunity yẹn láti kí Grandma Fín láti Amẹ́ríkà.
Ẹ káàbọ̀ mà. Láti Amẹ́ríkà, ẹ káàbọ̀, mọ́mì.
Mọ́mọ́, ẹ káàbọ̀ sí orí ètò, mọ́mì wa Grandma Fín. Àwa kí gbógun mi gbogbo lé.
Ah, ibẹ̀ ló ń gbé, ibẹ̀ ló ń sùn.
Ibẹ̀ ló ń gbé, ibẹ̀ ló ń sùn. Wọ́n ní kò ní gbé bẹ́ẹ̀ bí irùngbọ̀n wèrè ni.
Gbé bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ni.
Wèrè dẹ̀ fárùngbọ̀n lóòótọ́.
Bẹ́ẹ̀ni.
Ẹ lè rí wèrè tó fárùngbọ̀n.
Láíláí.
Tó bá fi lè fárùngbọ̀n, ara ẹ̀ ti yá nìyẹn.
Ayé ti yá nìyẹn.
Mr Samuel, a kí yín pé ẹ káàbọ̀ wá, ajínrere QH Radio láti Dubai.
Ajínrere nù. Ẹ káàbọ̀, bàbá.
Ẹ káàbọ̀. Àwa kí Mr Seun láti Agége.
Ah.
Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé jagun
Bá a ṣe ní gbógun mi.
Lání jagun.
Tí gbógun mi bá bínú, tó bá pọ̀ ogun yẹn, jagun á wá síwájú.
Jagun á ti máa bínú lọ.
Bẹ́ẹ̀ni.
A kí Mrs Oti Títílayọ̀ láti Àkúrẹ́.
Ẹ káàbọ̀, màmá.
Ẹ káàbọ̀ sí orí ètò.
Lẹ́yìn ìgbà yẹn la kí mọ́mí wa Grandma Busari, a kí wọn káàbọ̀ láti Canada.
Yes ma.
Ìpè ẹ ṣeun.
Ẹ káàbọ̀.
A kí Mr. Seun Àjùmọ̀bí láti New York City lamẹ́ríkà.
Tí ò kọ́ ta nú
Ẹ ṣeun.
Ẹ káàbọ̀ bàbá.
A kí àǹtí Òrèké náà káàbọ̀ láti Amẹ́ríkà.
Àǹtí Òrèké.
Erelúwa, ẹ ṣeun. A dẹ̀ kí Mrs Margaret Agboola káàbọ̀ sí orí ètò yìí.
Ẹ káàbọ̀ mà.
Ẹ ṣeun. Bí àwọn èèyàn bá tún ṣe ń wọlé, a máa fi tó yín létí.
Ẹ káàbọ̀.
Ọ̀rọ̀ tó wà lẹ́ẹ̀díje Babjé.
Bàbá.
Very Dark Man ó tún release àṣírí mi jáde. Ìbéèrè tẹ́nìkan bí mi, ṣùgbọ́n tó jẹ́ pé ó ṣòro fún mi láti dáhùn, òun ni pé wọ́n ní bo ni Very Dark Man ti rán àwọn voice yẹn. Mo ní ṣe mọ̀ pé èyí ò kì í gbọ́n gẹ́gẹ́ bí ẹ tó ń sọ.
Tó ń sọ o.
Ìdí nìyẹn tó fi yẹ ká máa ṣọ́ra ní gbogbo ìgbà.
Bẹ́ẹ̀ni.
Because Very Dark Man rí i pé òun ju part one.
Bẹ́ẹ̀ni.
Òótọ́ ọ̀rọ̀ ló expect kó jáde.
Bẹ́ẹ̀ni.
Ó rí i pé kàkà kó òótọ́ ọ̀rọ̀ jáde, àwọn tí Bobrisky dárúkọ bí ẹ̀ bàbá Falana ń kó, wọ́n fẹ́ gbé ìjà kóun lójú ni. Ló ṣe wá rò pé tó ń bá tó ju another powerful evidence mi, voice ẹlòmíì kọ́, ó jẹ́ voice Bobrisky. Ó mà tó ju èmi síta.
Bẹ́ẹ̀ni.
Ṣé wàá rẹ́lẹ̀ kejì yẹn ló wá burú ju ju alákọ̀ọ́kọ́ lọ.
Ó burú jáì.
Nítorí wá dàbí ọ̀rọ̀ táwọn èèyàn sọ ń gbòòrò sí ni pé àwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí ní blame Very Dark Man pé kí ló fẹ́ gbà nínú kó máa tú àṣírí Bobrisky. Ẹ̀dẹ̀ pé gbogbo nǹkan tó bá wà láyé yìí, méjì méjì ló máa ń wà.
Bẹ́ẹ̀ni.
Bí ó ṣe sọ yẹn bẹ́ẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ náà ń béèrè wípé kí ló dé tí Bobrisky náà tó kópa nínú ìwà ìbàjẹ́.
Bàjẹ́.
Bí àwọn kan ṣe ń bú Very Dark Man pé kí ló dé tó ń tú àṣírí Bobrisky, wọ́n ní kí ló fẹ́ gbà ń bẹ̀. Bẹ́ẹ̀ làwọn míì tán náà tún ní ìròrí tó yàtọ̀. Àwọn náà tún ní kí ló dé tí Bobrisky náà àti ẹ̀gbọ́n ọ̀rọ̀ pé ó fẹ́ dobìnrin àbí kò ń ṣe ọkùnrin, ìyẹn ò kọ́ anybody.
Ìyẹn ò kọyàn mọ́.
But wọ́n ní kí ló dé tó náà involve nínú Ìwà ìbàjẹ́.
ìwà ìbàjẹ́.
Wọ́n wá fi ṣìkẹta ẹ̀ pé hàn bàbá Fẹ́mi Fálànà. Wọ́n ní kí ló dé tí Bobrisky ò dárúkọ ẹlòmíì tó jẹ́ pé Bàbá Fẹ́mi Fálànà àti Falz ó ní ó ń dárúkọ.
tó wá jẹ́ bàbá Fẹ́mi Fálànà.
Mo níwẹ̀ gbogbo àwọn kan tẹ́ ẹ sọ yìí, ó ti ní wéètì jù fáwa láti dáhùn. Àwa ò ní lè dáhùn ẹ̀ bí ó ṣe pé ká gbé wá sórí ètò. Ṣé a lè sọ pé bí Very Dark Man ṣe ń tẹnubọ̀ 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 ọ̀rọ̀ yẹn pé Ilé Ìgbìmọ̀ Aṣòfin ó ní wọ́n ṣe nǹkan tó tọ́, ló ń ṣe rò pé nígbà tó ń bá tó ju evidence mi tó lóun rí pé wọ́n fẹ́ fọ́ bo irọ́ mọ́lẹ̀, òun rí pé àwọn alágbára kan wà nídìí kìíní yẹn. Ṣá lè sọ pé gbèsè tí Very Dark Man gbé, ṣé n táwọn èèyàn ń sọ, ṣé ọ̀nà tí wọ́n ń gbé gbà wípé kò gbọ́dọ̀ mọ tú àṣírí Bobrisky mọ́, Bọ́ọ̀bù ni ẹ tiẹ̀ ń pè é? Wọ́n ní wáyé tó ń tú àṣírí Bọ́ọ̀bù ibi kìíní òkè lọ́kàn mi tiẹ̀ wá gbà gbogbo Ọwọ́ Bobrisky la.
Irọ́ gbọ́gbé lè kọ́. Bobrisky ni.
Tó DJ Babji, ẹ jẹ́ á gbé ọ̀rọ̀ yẹn yẹ̀wò látàpá bẹ̀.
Ah, Alhaji yóò mọ̀ lẹ́yìn, yóò mọ̀ lẹ́yìn àjàǹtí èlé o.
Ebole àgbáyé ìtọ́jú.
Ah, ṣe rí Ẹni tí ó daṣọ olè borí, tó da àrùn olè tó dà borí, aṣọ olè náà ló dà bora.
Àgbáyé. Tó dàrán borí.
Borí.
Tó bá ti lè jẹ́ pé ó jí ni tí ò ṣe kó wọ ara ẹ̀ ló fi rà á, Aṣọ olè náà ló dàbòrà.
Jí, bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. Alhaji, tá a bá tún wá wò ó dáadáa, tá a rí, tá a wo ìgbésẹ̀ tó ń ṣẹlẹ̀ yìí, lákọ̀ọ́kọ́ àwọn Nigerians, nǹkan kan ti wà nú ẹ̀jẹ̀ wa tó jẹ́ wípé tá a bá ti ń ṣe àwọn findings kọ̀ọ̀kan, ó máa ń tètè sú wa. Ó máa ń tètè sú wa nítorí pé a kì í fẹ́ ní sùúrù.
Ó máa ń tètè sú wa.
Àwa yìí kan náà la máa complain pé wọn ò ṣe ń tó tọ́ àti ń tó yẹ. Tábà wá réyàn tó ń jáde, tó dìde, tó ń ṣe ń tó tọ́ àti tó yẹ, wọn á ní nǹkan tó fẹ́ gbà ń díẹ̀ ni. Kí ni nǹkan tá a fẹ́ gangan? Alhaji, kí ni nǹkan tá a fẹ́?
Mr Tommy láti Libya, ìkàwọ̀. So tí èèyàn ò bá sọ̀rọ̀, tí ó bá gbọ́ yẹ kó sọ̀rọ̀ kan jáde tí ò dẹ̀ sọ̀rọ̀, àwọn náà wọ́n á ní ó rí kò sọ.
Bẹ́ẹ̀ ni. Tí yóò sọ, wọn á ní à Kò sọ. Tábà tún wá rẹ́ni tó sọ, wọn á tún wá ní kí ló fẹ́ gbà ń bẹ̀ ẹ, ó fẹ́ fi make popularity ni.
Ṣùgbọ́n ẹni tó wá sọ,
Then ẹ ìṣẹ́rọ̀rọ̀ yìí, ìgbà tí mo wà kékeré díẹ̀ tí ọpọlọ èèyàn tí gbé àwọn kankan, Tó jẹ́ wípé tá bá rí èèyàn kan ládùúgbò, bóyá ó ti wo àdúgbò, ó ti wò títí títí títí, àdúgbò ò dáa. Tóun wá wò pé ah, ilẹ̀ gbogbo ilẹ̀ lórí bó ṣe rí ẹ̀yìn, Ọlọ́run ṣe, Ọlọ́run kẹwùn díẹ̀, òun lè gbé caterpillar kó fi grade ilẹ̀ yẹn. Meanwhile, kì í ṣe pé fóun nìkan, fún àǹfààní gbogbo àwọn èèyàn lòun rò ó. Káwá tún wá ní lẹ́lẹ́kejì, òun rò ó pé tílẹ̀ yìí bá da, ó da fún mi ni. Tí ó bá dẹ̀ da, kò da, èmi náà tún ni ò tún da ni ò da fún. Tó wò pé ok, ẹ jẹ́ kó grade ilẹ̀ yìí lọ.
Tó bá dáa, ó dáa fún mi àti gbogbo èèyàn.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n tó bá rò pé kò kan èmi, kò kúkú, èmi ò kú ní tí mo fẹ́ benefit mẹ́.
Gbogbo òun náà tún máa jìyẹ tó wá gbé grader wá tó ń grade ẹ lọ. Inú àwọn tí ó bá kọ́kọ́ ṣe, àwọn kan náà ló máa sọ̀rọ̀, à ṣèbólówó wà ládùúgbò, à kò dẹ̀ ṣe, irú owó wo lọ ní kíníkan kíníkan. Tó wá decide tó grade ẹ̀, tó wò pé ok fine, ó ti ó ṣe lọ́wọ́ rẹ̀, àwọn èèyàn kan náà ló tún máa dìde tó máa ní ó ní tó ń wá ní ẹ̀rí ń sin ọmọ tó gbàpò tí ìdìbò. Meanwhile, ó lè má wá sí lọ́pọlọ. Òun ni the same thing eléyìí. Nígbà tí ọ̀rọ̀ ṣẹlẹ̀, gbogbo àlà ń kígbe, ah ah, níjọba tó dáa, ah, ṣe kinní kan, ṣáwa gan, ṣé wà wá dà, sọ̀rọ̀ ẹnu wa dà, ṣé thinking wa dà? Alhaji, thinking ni wa mi ò wá lè sọ bóyá ìṣẹ́ ìyà táwọn gọ́ọ̀mẹ̀ntì jẹ́ ká pass through ló ń jẹ́ ká máa ronú bá a ṣe ń ronú yìí. Alhaji, ẹ mọ̀ pé èmi ò lè má rí kémi má sọ bí mo ṣe ń bọ̀ nsìn, bí mo ṣe ń bọ̀ yìí, àwọn kan wà tí wọ́n ń ṣe protest ní Ghana tá à ń sọ yìí lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí.
Bá a ṣe ń sọ̀rọ̀ yìí.
Bá a ṣe ń sọ̀rọ̀ yìí, wọ́n ń ṣe protest lọ́wọ́ ní Ghana. Kí ló dé ń ṣe protest fún? Wọ́n ń ṣe protest against the president wọn ni. Tó jẹ́ wípé gbogbo wọn fẹnu kò ẹnu pé àwọn máa ṣe protest kí government kó sign ìwé kí àwọn tí wọ́n ń ṣe ìwà àbàjẹ́, torí wọ́n ń kọ́ ìkọ́kọ́ ní galamsey. Galamsey yẹn mì ní àwọn tí wọ́n ń wa, tó ń wa gold nínú ilẹ̀, tó wá ń ṣe ìdọ̀tí yẹn sínú water body wọn, sínú omi wọn, tó dẹ̀ ń ba omi jẹ́, tó wá dín pé Ghana máa import omi láti neighboring country tí wọ́n lómi tí wọ́n lè mú nílùú wọn.
Tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀.
Tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀.
Tí yẹn bá ní, kò yẹ kí yẹn tó máa sọ́fà.
Kó yẹn tó máa sọ́fà ẹ̀ mọ́. Wọ́n ti bà gbogbo water bodies jẹ́. Ìyẹn kò dàbí àfiwé. Ní tó jẹ́ kí n ṣàfiwé yẹn ni pé èèyàn kan ló dìde tó sọ̀rọ̀, gbogbo èèyàn dìde tì í.
Wọ́n dẹ̀ ń sọ irú nǹkan tí òun náà ń sọ.
Tóun náà ń sọ. Wọ́n ń ṣe protest ní sẹ́kù bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. Bóyá president àgbọ̀, bóyá kò ní gbọ́, wọ́n sì dìde ná.
Pé ẹja sọ tiwa.
Ẹja sọ tiwa. Kí ló wá ṣàwa Nigerians? Àwa yìí náà la máa ní ìjọba ò dáa, ìjọba ò dáa, ìjọba ò dáa, ìjọba ò dáa, ìjọba ò dáa. Sẹ́yìn gangan da? Because tabaréyàn kan tó dìde ń sìn, ẹni yẹn fún gbogbo wa náà ni o.
N tó dìde fún yẹn,
tó dìde fún wa yẹn, àwa náà ló dìde fún o. Àmàrà àwọn kan sìn náà lọ́ máa sọ pé o tó bá pè lókè ń sìn, ó máa gbàgbé ẹ̀. Meanwhile, Very Dark Man tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí, Aláàjì Very Dark Man tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí, ó dúró nídúró wípé kò sí nǹkan tó lè jẹ́ kóhun dẹ́yìn lẹ́yìn tó wà nílẹ̀, because ntí ó ti ń ṣẹlẹ̀ tipẹ́tipẹ́ ni. Òun náà dẹ̀ fi life, òun náà fi life tiẹ̀ náà on the line now.
Life ẹ̀gán wà at risk o.
Ó tẹ́ wọ́n wà at risk.
Because àti ó ń bá fà á kí mọ́mí wa, Chief Mrs Harrison Ọbáfẹ́mi, Yèyé Mòfin QH Radio yányán.
Yányán.
Yányán ni, a kí wọn káàbọ̀.
Ẹ káàbọ̀, màmá.
Bákan náà àdè kí alájà Títílayọ̀ káàbọ̀ láti UK.
Alhaji, ntí Very Dark Man ń ṣe yìí, tó ń ṣe yìí, àwọn tó ń criticize ẹ̀ tó ní kí ló fẹ́ gbà ń bẹ̀, á jẹ́ wípé àwọn tí wọn ò fẹ́ lọ síwájú Nàìjíríà.
A máa ṣí ojú òpó lẹ̀ láìpẹ́ gbogbo ẹ̀yin ara lè ọ̀rọ̀ Very Dark Man pẹ̀lú Bobrisky àti lílọ́ tí wọ́n ń lọ́ ọ̀rọ̀ bàbá Fẹ́mi Fálànà náà wọnú ẹ̀.
Ó ní nǹkan tá à ń gbé yẹ̀wò.
Alájì, wọ́n ti ń ṣe tipẹ́.
Wọ́n ti ń ṣe tipẹ́.
Wọ́n ti ń ṣe tipẹ́. Ìṣẹ́rí the Very Dark Man kì í ṣe ọ̀rọ̀ Bobrisky ni ó ń fight like ló ń mú ní òkúkú dùn pé òun ó fẹ́ lòun fẹ́ tú láṣìírí, but Fẹ́mi Fálànà tó wà ń bẹ̀, bàbá Fẹ́mi Fálànà tó wà ń bẹ̀ gangan ló ń jẹ́ ká òun ló ń jẹ́ kó sì insist pé a ti ju àkọ́kọ́, kàkà káwọn people yìí wà kọ́ calm down.
Akimi Sisa Adéyínká náà káàbọ̀ láti United Kingdom.
Wọ́n believe pé àwọn lè fi ọwọ́ agbára àti pé àwọn mọ̀ọ̀yàn. Mo dẹ̀ like nǹkan tí Very Dark Man ń ṣe. Nígbà tó ti kọ́kọ́ ṣe yẹn, tó ti pè sí ilé ìgbìmọ̀ aṣòfin, gbogbo tó ní kóun náà ṣe pátápátá lòun náà ṣe. Ẹ kó apologize, kó ṣe kinní kan, ó ṣe. Ó dẹ̀ believe pé ó yẹ kó gbégbèsè lé lórí.
Ntẹ́ tó ń retí tiẹ̀ nìyẹn.
Alhaji.
Tó ń retí gangan nìyẹn.
Wọ́n wá tún wá believe pé àwọn lè petition ẹ̀ fún nǹkan kan, wọ́n lè ṣe kinní kan, gbá kan, àwo kan, corporate charges ló ṣe wò ó pé ẹ̀ ṣé ibi tẹ́yìn náà fẹ́ gbà yọ nìyẹn.
Bẹ́ẹ̀ bá tiẹ̀ mú mi, ẹ jẹ́ n tú àṣírí díẹ̀ sí.
Ẹ jẹ́ Tún kí n tún dà kan sí gbòòrò.
Ẹ jẹ́ n tú díẹ̀ sí.
Òun ni nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, Alhaji.
Akí Lady Adéjọkẹ́ Gíwá David, mọ́mí wa, ẹ káàbọ̀ sórí ètò.
Kò ní nǹkan kan tó fẹ́ gbà lórí ọ̀rọ̀ Bobrisky, but torí ibi tó lọ mọ́ analaji.
Bàbá Fálànà ní.
Ẹ wá jẹ́ kí n sọ nǹkan fún yín. Ibi tí ó lọ tí gbogbo wa ń fojú èèyàn gidi wò wọ́n, tá à ń fi, no disrespect to me, disrespect Baba Falana, torí bàbá ló jẹ́ sèmi o.
Bẹ́ẹ̀ni, bàbá náà jẹ́ fún everybody.
Everybody.
Nípa àtọ́jú orí yẹn. Ẹ jẹ́ àgbàgbé bóyá ìjà ṣẹlẹ̀ àbí nǹkan tí wọ́n ń ṣe ò dáa, àgbàlagbà ni wọ́n.
Nígbà tọ́jú orí. Àgbàlagbà ni wọ́n, Alhaji. Wọ́n ní àgbàlagbà tó so àgbàdo mọ́dì ló jẹ́ kó di aláwàdà adìyẹ.
Bẹ́ẹ̀ni, torí àwọn adìyẹ ò máa lé káàkiri.
Wọ́n á máa lé gidi. Kó tí wàá lọ jẹ́ Kó tí wàá lọ jẹ́ poultry lọ́tì sí.
Nígbà jọ ṣe comedy. Àgbàdo Àjẹkọjá àwọn àgbàdo ti pé bí ìbẹ́ òní ni àwọn adìyẹ ò mú nǹkan lẹ́kọ̀ọ́.
Ẹ̀mí àbẹ̀ bọ́. Wọ́n á mú nǹkan lẹ́ o. Alhaji, bàbá fúnra ara wọn lọ fọwọ́ ara wọn fà. Kí dẹ̀ nìdí? Ṣerú èjì yìí ládùúgbò gbogbo ń tẹ́ ti fọjọ́ ayé yín ṣe látàárọ̀ àjọ ayé yín, ìsìn wa ló yẹ kẹ́ wá mọ̀ wípé ẹ fẹ́ máa gbàbọ̀dè láwọn òbí kọ̀ọ̀kan. Alhaji, ẹ má jẹ́ ń parọ́ fún yín, orí Mohbad ń jà.
Orí ẹ̀ ń jà.
Orí ẹ̀ ń jà. Orí ẹ̀ ń jà. Bàbá ti believe pé ọwọ́ ìrọ̀lẹ́ ayé làwọn wà, ẹ jẹ́ ká pùtẹ́ bẹ́ẹ̀, bàbá ti dàgbà.
Ok, bọ́n wá láwọn ọmọ ńlẹ̀.
Wọ́n, that is it.
Láwọn ọmọ ńlẹ̀.
Ibi tí mistake yẹn gangan ti ń wá nìyẹn, Alhaji. Àwọn tí ń wò gẹ́gẹ́ báwọn èèyàn náà ṣe ń sọ orúkọ rere dá sàn ju Àwọn tí wàá gẹ̀ẹ́tì wúrà àti fàdákà yẹn, owó lọ́wọ́ nídìí báyìí ń sin àbí wọ́n ti wá gbàgbé pé wúrà àti fàdákà yẹn ni àwọn ọmọ táwọn bí, tó jẹ́ wípé ká tẹ̀sọ́ pé àwọn ọmọ ló ń ṣe á ti máa wò pé oh,
wúrà àti fàdákà lọ. Bàbá wọn dẹ̀ wá fi legacy tó dá sílẹ̀ o.
bàbá wọn tó fi legacy bọ̀ nígbà táwọn fúnra wọn ti ń ba legacy ara wọn jẹ́, Alhaji, wọ́n ti ń ba legacy ara wọn jẹ́ fúnra ara wọn. Mo rántí nǹkan kan sì ni òun. Bàbá Awólọ́wọ̀, pẹ̀lú story tí mo gbọ́, torí mi ò dàgbà mọ́ bàbá Awólọ́wọ̀. Pẹ̀lú story tí mo gbọ́, kì í ṣe pé bàbá Awólọ́wọ̀ náà dá tán.
Ẹ bẹ́ẹ̀ ni, àwọn kan náà níbi tán náà kù sí.
Wọ́n níbi tó kù sí.
Ṣùgbọ́n dàbí pé dídá ló pọ̀ ju.
Bàbá MKO Abiola ò dá bẹ́ẹ̀ yẹn, bàbá yẹn nínú fùfú.
Bẹ́ẹ̀ ni.
Ṣé bá ti gbọ́ a gbọ́ nínú tàn pé wọ́n ní kó lọ da báíbù sómi sókun.
Ẹ Tinubu dẹ̀ bínú yóò sọ̀rọ̀ nǹkan bẹ́ẹ̀.
Ní ò sọrú nǹkan bẹ́ẹ̀ yẹn.
Kódà kò jẹ́ pé báíbù ò tiẹ̀ dá, jẹ́ kàn tí lò ṣe máa lò.
Lọ.
Àwọn náà mọ reason tó ṣe believe Bible.
But àwọn nǹkan kan wà tí èèyàn máa ń wò mọ́yàn lára. Then òun ní Very Dark Man ti wò mọ́ bàbá Fálànà lára pé bàbá tá a gbọ́n mentor dẹ̀ ló tún pè é.
Pé ipò tẹ́ ẹ wà yìí, ipò kẹ́kọ̀ọ́ máa jẹun.
Tẹ́ ẹ wà yìí, Kẹ́kọ̀ọ́ máa jẹun ní ṣógbó la fẹ́ sọ pé ó fẹ́ di problem yìí ni ọmọ yín káṣẹ̀ sọ pé kò fi music jẹun, òun náà tún wà lẹ́yìn ìlànà yín kò dẹ̀ kò ní Kì í ṣe òun nìkan lẹ bí.
Ní life. Kò dẹ̀ ṣé òun nìkan lẹ́bí. Ipò tẹ́ ẹ dẹ̀ wà, ipò ẹ ti wà nípò àgbà tó tẹ́ pé kẹ́kọ̀ọ́ máa jẹun Kò sí nǹkan tẹ́ ẹ nídìí mọ́.
Kẹ́ máa jẹun nìkan ló kù. Àwọn nǹkan kan wá wà tí ò yẹ kó bá yín nídìí ẹ̀. Òun ní nǹkan tí Very Dark Man dúró lé lórí, Alhaji. Kì í ṣe pé bóyá ó ní nǹkan kan tó yí Ó fẹ́ gẹ́ni lórí ọ̀rọ̀ Bobrisky. Ọ̀rọ̀ yẹn so mọ́ wọn, kì í ṣerú àwọn ló yẹ kó bá nírú orí ọ̀rọ̀ yìí. Ṣé Bobrisky wá jẹ́ ẹni tí wọ́n fẹ́ ja ìjà ẹ̀tọ́ ọmọ ènìyàn? Ẹ̀tọ́ wo ló wà lára Bobrisky tó fẹ́ tí wọ́n ń jà fún?
Pé ẹ̀tọ́ wo ni yóò wà lára Ọkàn nígbà tí ọkùnrin ni ó ṣe bí obìnrin, bí personal reason yẹn fún un.
Ló wà lára ẹ̀. Personal reason ni.
Àwọn tó bá wù kán máa lé káàkiri.
That is it. Sábà sọ pé irú bàbá yẹn ni kó máa fight fún irú nǹkan báyìí, àbí ọ̀rọ̀ Mohbad tẹ bàbá ò lè sọ fún mi pé wọn ò gbọ́ nǹkan, wọn ò mọ ohun tó ṣẹlẹ̀.
Kò bá báwo ni o bá ṣe dùn tó?
Kí wá ní tiyín láti máa defend irú nǹkan báyìí?
Báwo ni o bá ṣe dùn tó tí kò jẹ́ pé bàbá yẹn ló wà ní side justice, kò bá tó fi kún iyì àti àpọ́nlé wọn.
Iyì àti àpọ́nlé wọn.
Kò bá fi kún, torí àwọn Yorùbá like wọn gan.
Táwọn bá wò pé orúkọ rere sàn ju wúrà àti fàdákà rere lọ, àwọn tí ní orúkọ rere yẹn, káwọn ìgbésí ayé àwọn tó kù káwọn sáré jẹ́ sharp sharp. Nǹkan kan ni mo fẹ́ kọ́ rántí nílé ayé yìí. Mo fẹ́ kọ́ rántí ọba Fáráò. Ọba Fáráò, ó jẹ́ ọba kan tó jẹ́ wípé lóòótọ́ èmi gan ò mọ̀jú mọ́ ọba Fáráò, àmọ́ mo gbọ́ tán ẹ̀. Nígbà tí ó máa tẹ́, tó máa tẹ́, wọ́n ní Ọlọ́run ṣe ní àyàlé. Let my people go, kò máa jẹ́ kó go lóòótọ́, bọ́ ó padà tẹ́ ni. Tó dẹ̀ yẹ pé ìjọba ẹ̀ padà fàya pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ náà ni, tó dojú títì fún. Káwọn náà wá máa rántí ọjọ́ tó jẹ́ wípé ayé aráyé á gbàgbé gbogbo ohun rere tó ti ṣe. Ibi yẹn lọ́mọ máa fi bí wọn. Kọ́ mọ́ wá pé aráyé ní pé wọn ò tiẹ̀ láàánú, wọn ò ṣe kinní kan ló ń jẹ́ kó yẹ kọ́hún náà jókòó ń sìn. Alhaji, legacy wọn tó believe pé ó da, aráyé á gbàgbé ẹ̀, wọ́n á burn ẹ̀ into ashes tó yẹ pé a ní rí gbọ́mọ́ láyé.
N tó tiẹ̀ wà ń fọ́nì ni pé a tún wá rí àwọn tó tún sọ̀rọ̀ legacy wọn gan pé ebe bàbá ẹnìkan sì ń bínú sọ̀rọ̀ yẹn jẹta inú fáǹsì wa pé bàbá Fálànà kì í win ní case gan. Nígbà tí wọ́n fẹ́ tẹnu bọ̀rọ̀ wọ́n, nígbà tí wọ́n jà Fábíọ́lá kò ní freedom, wọ́n padà kú sẹ́wọ̀n náà ni.
Ó padà kú sẹ́wọ̀n náà ni.
Wọ́n nígbà wọ́n jà fún Fẹlá, wọ́n padà kú náà ni. Wọ́n ní wọn kì í sábà win àwọn case. Ẹ̀ mọ̀ tí ọ̀rọ̀ kan bá ti ń ṣẹlẹ̀, oríṣiríṣi náà tó máa gorí ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Torí ká pé ọmọdé agbẹjọ́rò ni bàbá yẹn, ní téèyàn sọ ni pé iṣẹ́ owó ẹ̀ ló ń ṣe.
Bẹ́ẹ̀ ni.
In fact, mo ṣe ń sọ gan dọ̀la fáwọn èèyàn jò ní, mo ní ṣé kò ń ṣe pé bàbá Fálànà iṣẹ́ owó tí wọ́n náà ń ṣe ṣá làwọn èèyàn wá ní à wọ́n ti wá ju ipò àgbà tó yẹ kó máa jẹun.
Bẹ́ẹ̀ ni.
Kò àwọn yẹn ò yẹ kó tó máa lé ilé ayé mọ́.
That is it.
Pé so ẹjọ́ tírú wọn bá fẹ́ súnmọ́, wọ́n yẹ kó rí i pé orí justice làwọn ni wọ́n ń support.
That is it.
Oníwẹ̀ tẹ́ bá ti níbẹ̀ ni.
Wọ́n wá fẹ́ máa fi chamber wọn fẹ́ máa fi wọlé. Alhaji, ẹ̀yì tó bá believe pé bóyá wọn pẹ̀lú orúkọ táwọn ti make,
Bẹ́ẹ̀ ni.
ẹ̀yì so agbára yẹn wà lọ́wọ́ àwọn láti ṣe ní tó bá wù wọ́n. Mo dẹ̀ jẹ́rìí Ọlọ́run tá a ní. Ẹ̀yì àṣeyìí òwú lọ́bọ̀ Ọlọ́run tó jẹ́ wípé màá fẹ́ kí bàbá jókòó kọ́ rántí wípé àwọn kan ló wà ńbẹ̀ korúkọ tiwọn náà tó bẹ̀rẹ̀ o.
Àwọn kan ní ibi yẹn ni bàbá Gani Fáwẹ́hìnmí Lára àwọn mentor tiwọn.
Àwọn kan Fáwẹ́hìnmí, that is it. Lára àwọn mentor tiwọn lẹ́nìí, àwọn ló kàn.
Àmì náà sì tún wà ń bẹ̀, kò tún ṣe àwọn nìkan.
Tí Ọlọ́run bá máa gbèsè ẹ̀ dé,
Àmì tó tún bọ̀ lọ́la.
àmẹ́ni tó ń bọ̀ lọ́la. Case wọn yìí lọ́lọ́run á tún wá fi wá gbé èèyàn kan náà dìde tó dẹ̀ yẹ pé ó máa lù wọ́n bolẹ̀, wọ́n á wá regret. Ibẹ̀ ni Yorùbá máa ti sọ pé téèyàn bá ń sáré kéèyàn máa tẹ̀, tó bá tẹ̀ tán,
Á di pé kẹ́mi ò má bọ̀.
Kẹ́ni má bọ̀.
Kẹ́mi má bọ̀ ló ṣẹ́kù.
Ẹ̀yì Aláàjì, ẹ má jẹ́ n parọ́ fún yín, nígbà téèyàn bá ń sáré kẹ́mi má bọ̀ yẹn, 2% lẹ̀mí ò kì í bọ́. Ẹ mo Aláàjì, 2% lẹ̀mí ò kì í bọ́.
2%.
2%. Irú stage tí bàbá Fálànà yìí wà yìí, ẹ má jẹ́ n parọ́ fún yín, ẹ̀mí wọn ò lè gbé, kì í ṣe mí ìrókúrò wọn.
Torí tí wàhálà yẹn bá dojú ẹ̀,
Kò yẹ kágbàlagbà tún máa rí wàhálà.
ìgbà yẹn ni wọ́n máa ń sọ pé kúyà jẹ̀sìn lọ.
Àwọn èèyàn máa ń dáṣà yẹn lóòótọ́.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n á ní wo ibi tọ́rọ̀ dé dúró yìí, ikú yá ju ẹ̀sìn lọ.
Níbi tọ́rọ̀ dé dúró yìí. Meanwhile, ìyà tí ò wáyẹ kẹ́ ẹ jẹ lẹ́ máa padà jẹ.
Ọ̀rọ̀ náà tójú súyàn.
Lórí gbogbo ẹ̀ lákòótán, n tí wọ́n ti lọ kí ọwọ́ ara wọn bọ̀ ló ń fi ìyà jẹ wọ́n. Ẹ má jẹ́ àgbàgbé, òun ni ọ̀rọ̀ Mohbad, Alhaji.
Òun lọ̀rọ̀ ṣé pé orí ọ̀rọ̀ Mohbad yẹn lẹ tún fẹ́ padà sí?
Èmi sì dúró lórí ọ̀rọ̀ yẹn. Orí ọ̀rọ̀ Mohbad yẹn ni mò ń padà lé lórí pé n tí bàbá Fálànà mọ̀ tí wọ́n lanu sọ̀rọ̀ ló ń jẹ́ kó máa gba àwọn tí ò yẹ kí wọ́n máa ká máa rí wọn nídìí ẹ̀.
Ṣé pé ẹ tún lè dá ọ̀rọ̀ yẹn padà síbi pé orí Mohbad ló ṣì ń jà?
Bẹ́ẹ̀ ni. Ló ń jà, because bàbá Fálànà mọ òótọ́ tó wà ńlẹ̀ yìí. Ní n tó wà ńlẹ̀ yìí o, bàbá Fálànà mọ n tó wà ńlẹ̀.
Ọ̀rọ̀ ńlá lẹ́nu.
Wọ́n dẹ̀ ní tẹ́lẹ́ṣẹ̀ bá ń jìyà, olódodo ó máa pín bẹ́ẹ̀.
Olódodo á pín bẹ́ẹ̀.
Tó bá dẹ̀ ti pín bẹ́ẹ̀,
Tí ẹlẹ́ṣẹ̀ bá ń jẹ̀yà, olódodo á pín bẹ́ẹ̀.
bẹ́ẹ̀ ni. Tólódodo bá dẹ̀ ti ń fara pín bẹ́ẹ̀ yẹn, n tí wọn ò lérò náà ló máa ń padà ṣẹlẹ̀. Ẹ̀tẹ́ ló máa ń padà já sí, torí wọ́n ti pọ́n wọn létó.
Ok. Ní tí a ṣe